Television. Please subscribe for more videos. It's free.
Ìyá ẹlẹ́jà mi.
Ẹ kú jọ́ mẹ́ta o. Kí ló dé tàrí látijọ́ yìí?
Ẹ ilẹ̀ mọ̀.
Ẹ káàbọ̀ sà.
Ìgboro ni ọ̀rẹ́ rí.
Bó wá ní báyìí ṣé ká máa bọ̀?
Mo fẹ́ rẹja ₦50.
Ṣé kí bó ló ṣe wá jẹ́ ṣé wá máa bọ̀ lónìí?
Ẹ̀yin ò rí báwọn olóṣèlú ọ̀fọwọ́ ta ni.
Yóò kúkú dáa o, Ọlọ́run bá wa tò ṣé máa bọ̀?
Mo fẹ́ rẹja ₦50 tí ń rèmú gàrí.
Èyí ṣé wá máa bọ̀ wá ta fún yín ni?
Ẹ ìyàwó mi ni ẹjọ́ wà ta fún mi.
Ṣé mi nìyàwó ẹ lójú ẹni tí òpònú ọ̀dẹ̀? Bẹ́ẹ̀ ló ṣe máa ń ṣe.
Èmi ní dìdìrín òpó náà dẹ̀. Ah, inú ń bí ọ ni. Ó yá, wá tẹja fún mi, wá tẹja fún mi, wá tẹja fún mi.
Ẹja lójú ọ̀nà.
Ìyàwó mi.
Ṣé mi nìyàwó ẹ lójú ẹni?
Ṣó ń bínú ni ìyàwó mi?
Èmi ò láti ilé eré mọ́ máa ṣe eré wọlé Irú eré wo wálé bọ́ máa ṣe báwọn?
Ìyàwó mi.
Ẹ bá ń pẹ́rẹ́ jẹrẹjẹ tó bá sì mọ̀ pẹ́rẹ́ jẹ mọ́ ọ lọ. Ìdí tó rí ọmọ wá tajà.
Ṣẹ́rí nígbà tẹ́ ti dé tẹ́ ti sọ gbígbá fi tó mo fi pé rí bí yìí. Ṣé màtẹ̀wádé ṣé ọmọ kékeré yìí lẹ wá ń fọwọ́ tẹ̀lé ara ẹ̀ fọ́tò tẹ̀lé ara bẹ́ẹ̀ ẹ fẹ́ sọ di mo ṣe bọ́ sọ ẹ̀ dàbí mo ṣe dà àwọn awíta ìwé tọwọ́ gbéra bí olóòtútù ìtẹ́ bàbá wa ní sọ. Kí ló dé?
Ẹni mi nú tẹ́lẹ̀.
Iṣẹ́ nínú inú ẹdẹ tàbí ẹran ojúmọ́ ọmọ kékeré ṣe sì fi wọlé lọ́mọ ni àwọn awíta ìwé wa gbẹ́kùn dání bẹ́ẹ̀ tó mú gbé.
Kí ló ṣẹlẹ̀ níbí? Kí ló ṣẹlẹ̀?
Àwọn dé ṣàìdé ni o.
Ẹ ṣeun ní sùúrù dọ́nà arábìnrin, kí ló dé? Ṣó o ti ní mi nú tẹ́lẹ̀ ni?
Mo ní inú.
Ní sùúrù.
Bàbá Mùtá ní sùúrù, mo ní yín nínú.
Ní sùúrù, ṣé bí mi mo wà wá jẹ́? Wọ́n láti máa pọ̀ jù dáre. Kí ló máa ṣe náà? Ó tẹ̀ ní jẹ́ kí èèyàn sọ tó fẹ́ sọ mí lẹ́nu ni.
Wo ṣé òní ni mo ti máa bọ́ ṣe pé ìyàwó mi, ìyàwó mi, ṣé òní ni?
Kò dẹ̀ ṣe lónìí nù.
Ẹ́?
Kò ṣe lónìí ni.
Ah, kí ló wá dé? Gbọ́ bí mọ́mí ẹ̀ ṣe ń sọ̀rọ̀, gbọ́ tí ìyá rẹ̀ ń sọ. Àti wọ́n gan tó péré ní ìyá àtọ́mẹ́ mo tó yín bí.
Ẹjọ́ lẹ fẹ́ rò ẹ wò ẹkùnlé ayé ti yín. Ẹkùnlé ayé yín àgbàlagbà
Ọ̀rẹ́ ti fẹ́ kọjá tèmi nìkan. Ẹjọ́ náà kí ló ṣẹlẹ̀ gangan? Ohun tó tí ò yé mi gan nìyẹn sà.
Ọ̀rẹ́ á dà fún ẹ. Báwo ló ṣe máa wọ eléyìí?
Ọmọ mi lélẹ́yìí, Zainab mi ni. Ìyàwó mi sì rèé. Ìyá Mùtá mi ni kò sí pé méjì. Tẹ́tẹ́ á bu lójú mi gan-an.
Ẹja mi ò ṣẹ̀ṣẹ̀ mọ́ wá ẹja mi. Ó yà mí lẹ́nu ìyàtọ̀ ẹ̀ náà ta pẹrẹpẹ báyìí nísìn. Mi ò ṣe máa wọ bí ọmọ mi ò ṣe máa bá ṣeré. Ìyàwó mi ò, ìyàwó mi ò.
Nǹkan ìwà ṣe ọjà ẹ̀jẹ̀ ìwà àbùkù. Mo respect yín ni sà. Mo sà mo respect yín ni. Tó bá kì í ṣe pé mo nífẹ̀ẹ́ yín, tó yẹ kí mo respect yín, ó yẹ kí ṣe báyẹn jù fún yín lọ. Ẹ ṣe máa fọ ọkọ ọmọ mi báyẹn. Kí ni túmọ̀ gbogbo yẹn?
Àṣẹ orí gbogbo tẹ̀ ń gbé bí ò tiẹ̀ pé.
Àgbàlagbà orí ti Orí ti kò ṣe bá àgbàlagbà.
Àṣẹ àmọ́ tẹ̀ ń ṣe. Ọ̀dà mi ni. Èmi ni ó dà mí ni. Ọjà sórí ọ̀dà mi.
Èmi ọlọ́wà.
Ẹ ṣàlàyé tó bá ṣẹlẹ̀ ní kí ni tó dé, kí ni tó dé.
Àfa yìí tó jẹ́ ni o.
Ẹ dákun, kí ló dé?
Ẹ ṣe àfa. Ní tó ṣẹlẹ̀ ni pé jẹ́jẹ́ jẹ́jẹ́ mi mo wà nulẹ̀. Mo kàn ṣàdédé rí tí wọ́n pariwo ní bíbí. Èmi ṣe mo nǹkan tí mo kórìíra jù ariwo ni. Mo bá débi, ó dáa o, kí ló ṣẹlẹ̀ o? Lọ́ba ní ẹ ọmọ tèmi o, àwọn ń bá a ṣeré o, ló di pé wọ́n fọwọ́ tẹ̀ lára. Ẹ̀yin náà sọ pé ah, mo tún sọ pé bàbá ń tẹ́ ẹ ṣe yóò dáa, àgbàlagbà nìyí, kò yẹ ká máa gbọ́dùn nǹkan báyìí mọ́ yín lọ. Pa àwìlà lọ́ba bẹ̀rẹ̀ sí ní rán ìyàwó mi sílé ìyá rẹ̀ lójú mi gbàràgìdì bàbá bá fọwọ́ kọ́ mi lójú sẹ́mi máa wòran ni.
Ẹ ní sùúrù.
Ẹbí wà máa wòran.
Ẹ nǹkan
Káyé.
Mo rò bó mú gbórí sáré.
Ẹ̀yin ká mu sìgá.
Ẹ ní sùúrù.
Ẹ̀yin ká mu sìgá.
Ẹ dákun, kí ló dé?
Ẹ ṣe àfà.
Ẹ ní sùúrù.
Ó dà pé o ti gbẹ̀pẹ̀.
Bàbá ẹ wo àwọn
Mo ṣe wẹ̀ yìí tó o bá gbẹ̀pẹ̀.
Ẹ dákun.
Ó ní wọ́n sọ tó sọ yìí.
Ẹ̀yin mọ̀ pẹ́lẹ́ àfà.
Orí yín ló dé kí n dúró báyìí.
Ẹ ṣe àfà. Ṣé bí mo kí n kọjá ń bì nísìnyí?
Bẹ́ẹ̀ mi ti máa ṣe nù. Bádùúgbò ìṣe wà, kò sẹ́ni tí ó sọ pé òun ò mọ̀ mí.
Bẹ́ẹ̀ ni gbogbo ara
Ó yọ lára yín.
Àtọ́ mẹ́ta àtàgbà eré mọ̀mọ́ bá kó wá ṣe mọ́tàgbà mọ́lẹ́ o, mọ́tàgbà mọ́lẹ́ o, jẹ́jẹ́ mi mo lọ. Ẹni tó lè ní mo dẹnu kọ̀yàwó òun ládùúgbò yóò sì.
Ọmọ yìí.
Ámbẹ̀lẹ̀ tàṣẹ ọmọ kékeré yìí. Kò sígbà tí n bá wá bí ibi lèmi ti máa rẹja tí mo fi máa mu gàrí. Mo sì wá tójọ́ mẹ́ta tí ìbá ṣe pé tí ó ṣẹlẹ̀.
Ẹ̀rọ tó bá wà níjọ.
Ìgbà tí mo wá dé ìbẹ̀rẹ̀ ìjà. Màmá tẹ̀ pé káwọn wá tà mí, ìyàwó mi lè jẹ́ kí ó wá tà fún mi. Èèyàn ọmọ yìí, ọ̀rọ̀ tó sì tẹnu ọ̀rọ̀ tó tẹnu ọmọ yìí jáde, èèyàn sì mọ̀ pé wọ́n kò sí lẹ́nu ni.
Ọmọ kékeré lè.
Irú ọmọ ilé wọn pè mí ní òpònú àgbàlagbà. Irú ọmọ yìí mélòó lọmọ ilé wọ́n kò sí lẹ́nu ni.
Ọmọ tèmi nẹ́kọ̀ọ́ ni.
Sóòjẹ́ ń sọ̀rọ̀ torí tó bá jẹ́ sọ̀rọ̀ máa ń nà ó lẹ̀.
Akọ̀nù.
Ẹjẹ́ àyànjú ọ̀rọ̀, ẹ dákun bàbá. Ẹjẹ́ àyànjú ọ̀rọ̀ yìí. Ìyá ọmọ, ẹ dákun, ẹjẹ́ àyànjú ọ̀rọ̀.
Ẹ máa gbọ́ ọmọ wa dé, bóyá mo tún gbé sínú pé bóyá inú níbi pé àyàwó mi ò bóyá nù ọ̀tàn o.
Ṣé ń gbọ́?
Bí èyí òpònú ayélujára yìí, èyí tí ò tí ì tó lé ọkọ lọ tó gbó.
Nítorí ọpọlọ bó ló ṣe àfẹ́tì ayé yín, bàbá òsì tẹ́yìn náà gún gbogbo
Ní sùúrù ọmọbìnrin yìí, má ní sùúrù.
Ẹ má jò ní sùúrù. Òròbó ti rí ìyàwó láyé ẹ, ìyàwó lè yàbí sunwọ́n ná.
Àsùnwọ́n ló ní.
Ọmọ tí ò gbẹ̀kọ́.
Ẹ bàbá, ẹ ní sùúrù, ẹ dákun, ẹ já sí díẹ̀ díẹ̀.
Màá nà ya yín.
Ìyá ọkọ ẹ lọ́nà.
Màá nà ya yín.
Ọ̀nà ìyá ọkọ ẹ.
Màá sun yín, màá fi yín koná.
Ìyàwó tí ọ̀làkọ̀ọ́lẹ́ tó ń gbẹ kí yọ̀nà yẹ.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Nínà ya yín.
Kó sọ̀rọ̀.
Ó tán ní tó ṣẹlẹ̀ nu. Èmi ò wá mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ti Ò ní làákàyè.
Ayé ẹ jẹ́ kó sọ̀rọ̀. Ẹ jẹ́ kó sọ̀rọ̀. Àgbọ̀ kankan lẹ́nu yín mọ́.
Ẹ dákun, ẹ rí ẹ kọ́lọ̀ kó ṣàforíjì fún
Àmì o, àmì o, àmì o, àmì.
Ṣé ẹ rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí? Ẹ́ bí tá a bá wọ̀n ọ́n sí, ẹ jẹ́ ká jọ kà á bẹ̀. Alákọ̀ọ́kọ́, a mọ̀ pé ẹ̀yin kọ́sítọ́mà wa tẹ̀ wá bá wa hàn ra ẹja ń bíbà yìí, kọ́sítọ́mà ní. Ṣùgbọ́n tí a bá ní purọ́ tá a sì ní mú kan mọ́ ìkejì, tẹ́ ẹ bá wo orú ọmọ gbéde ọmọ kékeré yìí tẹ́ ẹ wá pè níyàwó yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí ṣe nínú ọkàn yín, ẹ̀yin rò pé
Nínú èmi ṣe rí lèmi ṣe ń wúwa.
Inú ìyàwó ni.
Ọ̀rọ̀ wa rí bẹ́ẹ̀, kéèyàn wá máa mọ́ mi kéré kó máa kí ni kó máa wọ́n kó wọ́n máa fọwọ́ tẹ̀ lára.
Àbáyé tí yóò dáa.
Ní sùúrù bàbá yìí, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ yìí, a máa ń mú un ní kékeré, tó sì jẹ́ pé kékeré kékeré tí ọ̀pọ̀lọpọ̀ wa máa ń mú un ló fi ń di ní ńlá.
Yóò dáa fún yín.
Ẹnì kọ̀ọ̀kan wa tá a láwọn ọmọ kékeré ní á wàá mú ó di ọ̀dọ̀ bàbá alágbájá, ibẹ̀ ni ó ti lo gbogbo ọjọ́ rẹ̀, ó wo fíìmù, ó wo gbogbo ẹ̀.
Ìmọ̀ páyì náà mọ̀ bẹ́ẹ̀.
Láti ibi kéékèèké yẹn náà ní ti máa di ní ńlá.
Táyé dé.
Ó kàn fẹ́ dàbí bí ìgbà tí wọ́n ń bù yín, àbí pé bí ìgbà tá à ń bù yín lórí ọ̀rọ̀ yìí. Tẹ́ rí àwọn ọmọ tó bá jẹ́ àwọn tó bá jẹ́ kékeré ní tí ò bá tí ì jẹ́ ká máa fi lọ̀ wọ́n, ẹ má jà á fi lọ̀ wọ́n. Ẹ dákun o, ẹ ti gbọ́ torí tọ̀dọ̀, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ wá fi sùúrù kún sùúrù yín, ẹ dákun torí tọ̀dọ̀.
Ẹ ṣe. Kò lé. Tẹ́ ẹ bá tún rẹ́sẹ̀ mi bí tí mo wá rẹ̀ ẹ jẹ́.
Yóò dáa fà.
Ẹ ṣe àfà.
Yóò dáa.
Ẹ ṣe.
Á fi gbogbo ara yín.
Check out Kingston Media TV online television. Ó ṣe kí n ó.